Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin ìyẹn wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ tó káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a wà tí a ti ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé àtàwa àti yín, àlàáfíà òun la fi máa dẹ́gbẹ̀rà o. Kinní kan ò ní ṣe yín, tàbí kí n sọ pé aburú ò ní ṣe yín, ìjàmbá ìṣẹ̀lẹ̀ aburú kankan ò ní bá yín. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá ń ṣe, tàbí ká sọ pé gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé lórí, gbogbo ẹ̀ ni yóò máa yọrí sí rere. Àní rí ń gbé sọnù, ẹ̀ ní rí ń gbé sọnù bí ò bá ṣe bí ọmọ. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa lójoojúmọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, a mọ rírì yín, a sì mọ́ lóore. Ẹ wá jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pé gbogbo wa la ti gbọ́ nígboro àti mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí àjálù ńlá kan eléyìí tó ṣẹlẹ̀ sí agboolé àwọn òṣèré orí ìtàgé. Òṣèré orí ìtàgé ní àsìkò yìí, gbogbo wọn ni wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀, tí wọ́n sì ti mọ irúfẹ́ nǹkan tí ó dé bá wọn, tí wọ́n sì ti mọ irúfẹ́ ìbànújẹ́ ọkàn tó wà fún oníkálukú. Kí làṣírí ikú Murphy Àfọlábí? Òun ní ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mú bẹnu. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn post kan tó pọ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn post kan tó pọ̀ gan-an. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí ni àṣírí ikú tó pa Murphy Àfọlábí? Mo wo fídíò ẹnìkan lára àwọn òṣèré orí ìtàgé, ó ń sọ̀rọ̀, omi sì ń bọ́ lójú ẹ̀. Ó ń sọ̀rọ̀, omi sì ń bọ́ lójú ẹ̀. Pẹ̀lúpẹ̀lú àwọn tó ń wo fídíò rẹ̀ yẹn náà níbi tó post ẹ̀ sí, kí ni àṣírí ikú tó pa Murphy Àfọlábí? Òun lọ̀pọ̀lọpọ̀ wọn tún ń béèrè. Kí làṣírí ikú tó pa Murphy Àfọlábí? Òun lọ̀pọ̀lọpọ̀ tán tún ń béèrè. Ẹ rí i pé tẹ bá wo topic wa yẹn, ọ̀nà méjì ló pín sí: àṣírí ikú Murphy Àfọlábí àti Murphy Àfọlábí last message fún àwọn colleagues ẹ̀ tí wọ́n jọ wà ní film industry. Ó ní message kan tó pass. Òun ni mo fi gba ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà máa ń sọ gbọ́ wípé tí ikú bá fẹ́ mú èèyàn lọ, nǹkan kan ló máa jẹ́ sábàbí. Ikú máa mú nǹkan kan dání tó máa dàbí sábàbí. Ó ní message kan tó jẹ́ pé a lè pè ní last message, tàbí ká sọ pé Murphy Àfọlábí last message. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó sọ fún àwọn colleagues ẹ̀ ní film industry. Àwọn tó bá padà tún ọ̀rọ̀ yẹn gbọ́, wọ́n á mọ̀ pé ee, àṣé Murphy Àfọlábí àṣọ ń pàṣẹ message fáwọn ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo láyọ̀ láti sọ fún yín pé mo máa play voice yẹn fún yín? Mo máa play ọ̀rọ̀ tí Murphy Àfọlábí tó sọ kẹ́yìn fún àwọn colleagues ẹ̀, mo máa fi hàn yín. Ìdí abá tí mo ṣe fẹ́ fi hàn yín ni wípé a lè mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ó ti máa ń wà lákọọ́lẹ̀. A dẹ̀ mọ̀ pé tí a bá ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn messages míì tó bá ń jáde síta, àbí tí ẹnìkan bá ń bá wa sọ̀rọ̀, Ká máa kọbi ara sí i, ká má rò pé bóyá onítọ̀hún ń ṣàwàdà. Murphy Àfọlábí ó fi ọ̀rọ̀ ránṣẹ́ tó. Ẹ̀yin yẹn wa, ẹ kàn fún mi ní ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú kan náà ní kẹ́ ẹ fún mi ká tó bọ́ sínú agbami ètò, kí n tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sáré fi ìṣẹ́jú kan péré kí n fi polówó ọjà. Ìpolówó ẹyọ kan náà máa mú wá fún yín. Iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò tó, iléeṣẹ́ OEA Herbs. Gbogbo ìgbà la máa ń sọ fẹ́yìn èèyàn wa pé iléeṣẹ́ OEA, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé tewétegbò òun ni àwọn ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé. Tewétegbò òun làwọn ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń lọ gbogbo ẹ̀ papọ̀, wọ́n fi ń ṣe ìwòsàn fún àwọn èèyàn. Wọ́n ti wá lọ papọ̀ lọ́nà tìgbàlódé débi pé wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sí olómi, wọ́n dẹ̀ ti ṣe sínú powder. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wá ń jàǹfààní ẹ̀, tí wọ́n ń jàǹfààní ẹ̀, tí wọ́n ń jàǹfààní ẹ̀. Ẹ̀yin náà gbìyànjú, tẹ́ ẹ bá ṣàkíyèsí pé nǹkan kan ṣe yín tó dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ inú ara, gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, màá wá sọ kinní kan fún yín nípa ọṣẹ Túdè tí mo sọ fún yín pé ó ń jáde láti lè ṣe OEA Herbs. Ọṣẹ Túdè yẹn àti iṣẹ́ tó ń ṣe, ẹ wà láǹfààní láti gbọ́. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run tó wà nínú ẹ̀. Ọṣẹ Túdè, ọṣẹ ìṣẹ̀ǹbáyé tí ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yẹn tí wọ́n láwọn jogún lọ́wọ́ ìyá àwọn níjẹ̀bú Òde ń jọ̀hún. Ọṣẹ yẹn wọ́n ti tà fáwọn èèyàn lọ́dún tó kọjá, àwọn èèyàn dẹ̀ gbádùn ẹ̀. Wọ́n lọ́ṣẹ yìí àfi bí èpò ló fi ìṣòro sí àwọn lára. Tó bá fọṣẹ Túdè yẹn wẹ̀, gbogbo nǹkan bí àjàgà ìṣòro tó ń dí ẹ lọ́wọ́, tó ń dí ẹ lọ́nà lórí gbogbo nǹkan tó bá ń lé, á dẹ̀ tú, á dẹ̀ fi ẹ́ sílẹ̀. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, ká wá sọ kí làṣírí ikú Murphy Àfọlábí àti pé kí ni last message tí Murphy Àfọlábí tó sọ kàn fún àwọn colleagues ẹ̀. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn ó jẹ́ wọ́n lógún gan nílé iṣẹ́ OEA Herbs. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, kẹ́ ẹ pè wọ́n. Tẹ́ bá ti wá pè wọ́n, ẹ béèrè lọ́wọ́ wọn nípa ọṣẹ Túdè tí mo sọ fún yín, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú oríṣiríṣi ìṣòro bí ìdíwọ́, ìdènà tẹ̀lé tọwọ́ fẹ́ tó, ẹ fẹ́ gba nǹkan bí kẹfẹ́ kọ́wọ́ tẹ̀, ẹ fẹ́ dè nǹkan kan, ẹ wá rí pé gbogbo ẹ̀ ó ṣàǹdà bí ìgbà tí nǹkan kan ń dè yín mọ́lẹ̀. Ẹ ra ọṣẹ Túdè kẹ́ fi wẹ̀, kẹ́ ẹ sì free kúrò lọ́wọ́ gbogbo tó bá dàbí ìdè tó ń di yín lọ́wọ́. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA lélẹ́yìí. Ẹ bi wọ́n léèrè pé ọṣẹ Túdè kan bẹ tẹ́ gbọ́ lẹ́nu Quadri Hamzat, kan ṣàlàyé ẹ̀ fún yín. +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Ẹ jẹ́ tó fún yín lẹ́ẹ̀kan sí kó má jẹ́ pé ẹ̀kọ́ dáadáa: +34 603 840 850. Tó ẹ̀yìn yẹn wa, mo ní pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Murphy Àfọlábí, kò sí ẹni tí ò lè kàn o, torí pé gbogbo wa la dágbádá kú. Àwáyé ikú ò sí, kò sẹ́ni tí ò ní kú.
Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ ikú Murphy Àfọlábí ṣe ń ṣe wọ́n ní kàyéfì, tó sì ń ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu títí dè ní pé ah ah, Murphy Àfọlábí, ebi ọjọ́ 5 oṣù 5 òun ló ṣe birthday ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n celebrate, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ wà ní film industry tí wọ́n celebrate, kí ló wá dé? Ẹ̀yin èèyàn, màá play last message Murphy Àfọlábí tó fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ ẹ̀, màá play ẹ̀ fún yín o. Àṣírí ikú Murphy Àfọlábí, gbogbo ẹ̀ lẹ́gbọ́n láìpẹ́ yìí. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ ti mọ̀ tiwa lórí ètò yìí pé a kọ́kọ́ fi àwọn ìròyìn bíi méjì kan tó yín létí kó tó di pé a lọ. Ìròyìn bíi méjì kan bẹ tó sáré tẹ̀ wá lọ́wọ́ tí pé bó ṣe ń wọlé náà la fẹ́ kà fún yín. Ìròyìn kan rèé tó sọ pé ṣé ẹ̀yin náà lè ka Alukurani tó bá kéré báyìí? Ẹ ní ìgbàgbọ́ pé irú rẹ̀ wà láyé ṣá? Ẹ jẹ́ kí n sáré fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ dé sí ọwọ́ àlàáfíà. Ǹjẹ́ ẹ̀yin lérò pé ẹ lè ka Alukurani tó bá kéré? Ìwádìí àwọn onímọ̀ fi hàn pé Alukurani yìí òun ló kéré jùlọ lágbàáyé. Sẹ̀ǹtímítà 2 ní ìwọ̀n bó ṣe fẹ̀ sí, sẹ̀ǹtímítà 1 sì ní ìwọ̀n bí ó ṣe wúwo sí. Alukurani yìí ó ní ojú ewé 700. Ọdún 1900 òun ni wọ́n ṣe ìwé Ọlọ́run náà nínú ẹbí Prushi láti agbègbè Tirana nílùú Albania. Gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe gbàgbọ́, Alukuran jẹ́ ìwé mímọ́ tó kún fún ìfihàn ọ̀rọ̀ àti ìlànà tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba Allah. Òun ló wà nínú ìwé náà. Láti ìran sí ìran ni wọ́n ti ń fi Alukurani yìí sọwọ́ fún àwọn ẹbí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí náà ó wà nínú fídíò eléyìí tá a máa padà fi hàn yín. Bákan náà, ìròyìn míì rèé tó sọ pé congratulations o, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ o. Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé ó wú ni lórí jọjọ. Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé ó wú ni lórí jọjọ. Àjọ tó ń mójútó ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà ní ilẹ̀ òkèèrè, NIDCOM, wọ́n ti ní ìsíkẹ̀ẹ́dógún ni àwọn tó dé yìí o, tí ìròyìn ọ̀hún sì sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, a kì í pẹ́ kú dédé àsìkò yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, a kì í pẹ́ kú àfọmọnìyàn ṣe o. Ìròyìn sọ pé gbogbo akẹ́kọ̀ọ́ Nàìjíríà tí ogun lé ní Sudan láti ní àwọn ti dá padà sílé o. Àwọn NIDCOM ló sọ bẹ́ẹ̀. Ìròyìn eléyìí ló sọ pé àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà ní ilẹ̀ òkèèrè, wọ́n ní wọ́n ti sọ pé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà tí ogun lé kúrò ní Sudan, wọ́n ní gbogbo wọn pátápátá ni àwọn ti dá padà sílé báyìí. Àjọ NIDCOM àwọn ló sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé ẹ̀yin èèyàn wa, message tó jẹ́ last message Murphy Àfọlábí, a sì máa play ẹ̀ fún yín, mò ń bọ̀ o. Ṣùgbọ́n mo ní sáré fi àwọn kókó ìròyìn tó jáde kí n sáré fi tó yín létí ni o. Ìròyìn sọ pé ìṣí ìkẹẹ̀ẹ́dógún àwọn akẹ́kọ̀ọ́ ọmọ Nàìjíríà tí ogun lé kúrò ní Sudan ti padà sílé o. Pẹ̀lú ìgbésẹ̀ yìí, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà tí wọ́n gbé láti pápákọ̀ òfurufú Egypt padà sílé ni wọ́n ti kó tán báyìí. Bẹ́ẹ̀ ni Àbíkẹ́ Dábírí Erewa tó jẹ́ ọ̀gá àgbà àjọ Nàìjíríà tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ilẹ̀ òkèrè, wọ́n ló ti ṣe ìkéde náà lójú òpó Twitter rẹ̀. Dábírí sọ pé àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ 147 tó gbéra láti pápákọ̀ òfurufú Port Sudan, wọ́n balẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ní Àbújá ní nǹkan bíi aago 8:30 alẹ́ ọjọ́ Àbámẹ́ta. Ní pàápàá, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wa ló ti darí padà sílé báyìí. Lápapọ̀, àjọ náà sọ pé àwọn tí àwọn ti ríbi gbé àwọn ọmọ Nàìjíríà wọ́n náà jẹ́ 2,518, òun ni àwọn tí wọ́n ti gbé padà sílé báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi kún un pé kò sí ẹ̀mí ènìyàn kankan tó pàdánù lásìkò tí wọ́n ń gbé wọn padà sílé o. A kò lè fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ọmọ Nàìjíríà tí ogun lé ní Sudan ló padà wá sílé báyìí, nítorí ọ̀pọ̀ ni kò gba ọ̀nà tí Egypt fún àwọn láti sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn kan wà tí pé wọ́n gba ibẹ̀, àwọn tí wọ́n rí òun náà ni wọ́n kó. Ṣùgbọ́n ní kókó ìròyìn, ó ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ dúpẹ́ fọlọ́run kẹ́dẹ̀ sí alihamudulilayi. Wọ́n ní gbogbo àwọn tó gún lé kúrò ní Sudan, gbogbo wọn ni wọ́n ti kó padà wá sílé.
Àjọ NIDCOM àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìròyìn kan tún rè tó sọ pé ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, tẹ́ bá nífẹ̀ẹ́ sí eré ìdárayá, wọ́n ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n ní wọ́n ti ṣubú dànù. Àlejò ọ̀ràn tí wọ́n gbà lọ́jọ́ ìsinmi òun ló dáná sun wọ́n mọ́lé o. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà sọ pé idán ti di ìdánwò mọ́ Arsenal lọ́wọ́ báyìí, gbogbo àìsùn wọn ló ti já sófo. Brighton òun lọ́nà wọn ní àmì ayò 3-0 mọ́lé. Ẹ wá já padà sórí ọ̀rọ̀ Murphy Àfọlábí eléyìí tá à ń bá bọ̀ lẹ́yìn tí mo ti já yín sí àwọn kókó ìròyìn eléyìí tá a rí gbá mú. Ǹjẹ́ àwọn bàbá wa bọ̀, wọ́n ní tí ikú bá fẹ́ pani nígbà míì, a máa fi ara hàn ni, téèyàn ó sì láǹfààní àti máa rí i pé irúfẹ́ nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀, nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀. Ṣé ká sọ pé ara lóró fún Murphy Àfọlábí ni tó fi jẹ́ pé ó ní mẹ́sẹ̀gì kan tó pass kan yìí, mẹ́sẹ̀gì ńlá tó jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèré tíátà tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ wọ́n lè gbàgbé. Mẹ́sẹ̀gì tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wo sinimá, eré orí ìtàgé, wọ́n lè gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń nífẹ̀ẹ́ sí nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n lè gbàgbé ọ̀rọ̀ tí mo fẹ́ fi hàn yín yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ play fún yín yìí? Èmi gan gbọ́, ó ṣọ́ọ̀kì mi wàláì tàláì, torí pé àsìkò yìí ni mo gbà pé tí èèyàn bá fẹ́ kú gbà mí, ara máa ń sọ̀rọ̀ fún yàn, ara ó máa ń sọ̀rọ̀ fún yàn. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ ń dá yín lágara, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Tá a bá ti wá gbọ́ tán, á wàá gbé láti bẹ̀. Ẹ wá fi èrò ọkàn yín sọ́ndà comment section, á gbé láti bẹ̀. Ó yá, ó yá, ẹ̀já máa nìṣó bẹ̀. Mo fẹ́ ká jọ gbọ́, ìfẹ́ jíṣẹ́ rẹ̀ fún yín ni mo fẹ́ ká ẹ gbọ́ fúnra ara yín.
Awòràwọ̀ o.
Bàbá wòye róye o.
Máa wí tẹ̀lé mi. Ìbínú ọ̀dà nǹkan fún ni.
Ìbínú ni ò ṣe nǹkan fún ni.
Sùúrù ní bàbá ìwà.
Sùúrù ní bàbá wa.
Àgbà tó ní sùúrù òun gbogbo lónìí.
Àgbà tó ní sùúrù ohun gbogbo lóní.
Adé afúná tó lówó ojo ìyá mọ́róró.
Dífá fúnná olóhùn ó joyè amọ́roro.
Abùfò òró lówó ojo ìyá mọ́róró.
Abùfọ́ọ̀rùn olóhùn ó joyè amọ́roro.
Adábòsùpá lówó ojo ìyá mọ́róró.
Adífáfóṣùpá olóhùn ó joyè amọ́roro.
Iná bó ṣe dáa tó yàtọ̀ òní wà nú.
Iná bó ti dáa tó yìí, aṣọ òní wà nínú.
Òòrùn bó ṣe dáa tó yàtọ̀ òní wà nú.
Oòrùn bó ti dáa tó yìí, aṣọ òní wà nínú.
Amósùpájọyè ayégún ayé tán.
Amóṣùpá joyè ayégún ayé tán.
Amósùpájọyè amọ́róró.
Amóṣùpá joyè amọ́roro. Ẹ jẹ́ kí gbogbo wa kíra wa kú oríire o. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ gbé rán mi pé kí n bá yín bá bàbá wòye róye, kí n béèrè.
Ẹ máa gbọ́ o.
Ẹnikẹ́ni tí ó tukọ̀ ìlú Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nínú àwọn olùdíje mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ni. Bàbá fi àmì mẹ́ta ó fi ṣe àpèjúwe àwọn olùdíje mẹ́tẹ̀ẹ̀ta. Àmì àkọ́kọ́ òun ni iná.
Iná.
Bẹ́ẹ̀ni, gbogbo wa la mọ̀ pé tí iná bá sẹ́, ibikíbi tó bá ti mọ́lẹ̀ yóò mọ́lẹ̀ yóò. Gbogbo wa rò pé nǹkan gidi ni, a máa ní ìmọ́lẹ̀ dé nígbà tí iná ti yọ. Àmọ́ tá a bá súnmọ́, tí iná yìí bá ti lè ràn wá, kí ló ń ṣe fún ni o?
Ó máa ń jọyọ̀.
Ó máa ń jóyàn. Gbogbo wa ní ríjà náà o. Àkọ́kọ́ nínú àwọn olùdíje, àmì kan nìyẹn o. Àmì ẹlẹ́ẹ̀kejì òun ni òòrùn. Gbogbo wa mọ̀ pé tó bá dásìkò ìgbà tí ọyẹ́ bá mú, tó tútù bá mú wa, tá à ń gbọ̀n pìpìpì, gbogbo wa máa pariwo òòrùn, òòrùn, òòrùn. Tó òòrùn bá wá dé tán, tó bá yọ, tí òtútù yìí bá gbọ̀nù tán, tí gbogbo wa bá wà ń bẹ̀ tá a jáde, tóòrùn yìí bá pa wá lórí, tó pa wá lára, tó bá pẹ́, kí ló ń fà sí wa lára?
Ó máa ń fa ibà. Ó máa ń fa ibà. Ibà kọ́ ibà.
Á dá ìsàn sí wa lára. Léè tó jẹ́ pé táìsàn bá ti pọ̀ jù, ó lè gbẹ̀mí lẹ́nu wa. Èyí tó túmọ̀ sí pé òòrùn náà ṣe kí ni? Àmì ẹlẹ́ẹ̀kẹta òun wá ní àmì òṣùpá mọ́roro. Gbogbo wa pátápátá, àtọmọdé àtàgbà, kò sẹ́ni tí ò fòṣùpá. Gbogbo wa la máa ń yọ̀ nínú òṣùpá tó ṣùpá bá yọ.
Pàápàá jùlọ tílẹ̀ bá fẹ́ ṣú, tóṣùpá bá yọ, ìmọ́lẹ̀ àtúntàn yòó, gbogbo wa máa dunnú pé a dúpẹ́ o, òṣùpá yọ o. Àwọn tó ń tayò, bẹ́ẹ̀ ni àwọn tó ń tayò á máa tayò. Lẹ́yìn tó túmọ̀ sí pé èèyàn bí òṣùpá amọ́rọ̀rọ̀ là ń fẹ́ nílùú Èkó, tó máa jẹ́ kẹ́kọ̀ọ́, tó máa jẹ́ kó tùbà kó tùsẹ̀, tẹ́kọ̀ọ́ á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn, gbogbo ìlú á wá máa dùn yùngbà yùngbà. A ò wá ní rógun nílùú Èkó mọ́. Èèyàn bí òṣùpá là ń fẹ́ o. Wọ́n wá sọ, wọ́n ní báwo la ṣe fẹ́ dá èèyàn bí òṣùpá yìí mọ̀ láàrin àwọn olùdíje mẹ́tẹ̀ẹ̀ta?
Olú ní ìsàmì ọmọ òye.
Olú ni ìsàmì ọmọ òye. Wọ́n ní ẹnikẹ́ni nínú wọn tí Olú bá ti wà nínú orúkọ rẹ̀, ó ní èèyàn bí òṣùpá yìí o.
Ẹ̀yin ẹ jọ, Olú tí ẹ sọ, ṣé Olú lásìkò àbí Olú òkòkò tó ló ń tóbi?
Ṣé gbogbo àwọn yẹn, ṣé wọ́n ń díje ni? A ní Olúṣọlá Babájídé Sanwó-Olú máa ń wí.
Òun ni ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́, Olúṣọlá Babájídé Sanwó-Olú, èyí ò ní pé ó fọlú bẹ̀rẹ̀, ó tún fi Olú ṣe ẹ́ńdì, ó tún parí ẹ̀ náà. Òun ni.
Wọ́n ní àwáyé kò sí, gbogbo wa náà la dágbádá ikú, gbogbo wa la lọ. Ẹni ó bá wo mẹ́sẹ̀gì tí Murphy Àfọlábí fi bẹ̀rẹ̀, tọwọ́ parí yẹn, mo kàn bá yín fi sí ni, ṣùgbọ́n mẹ́sẹ̀gì yẹn gangan ó ju tẹ́ gbọ́ lọ. Ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́ mẹ́sẹ̀gì yẹn. Ọwọ́ ìbẹ̀rẹ̀ yẹn ni mo fẹ́ kẹ́ ẹ yọ, kẹ́ ẹ dẹ̀ dìdá ní kẹ́ ẹ má jẹ́ àgbàgbé.
Máa wí tẹ̀lé mi. Ìbínú ọ̀dà nǹkan fún ni.
Ìbínú ni ò ṣe nǹkan fún ni.
Sùúrù ní bàbá ìwà.
Sùúrù ní bàbá wa.
Àgbà
Ìbínú ò dá nǹkan fún ni, sùúrù ní bàbá ìwà, àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Ẹ gbọ́ síwájú.
Àgbà tó ní sùúrù.
Àgbà tó bá ní sùúrù, wọ́n ní ohun gbogbo ló ní.
Olówó joyè amọ́roro.
Abùfò òró lówó joyè amọ́roro.
Abùfóòrùn olówó joyè amọ́roro.
Adábòsùpá lówó joyè amọ́roro.
Adífáfóṣùpá olówó joyè amọ́roro.
Iná bó ṣe dáa tó yàtọ̀ ní wà nú.
Iná bó ti dáa tó yìí, aṣọ òní wà nínú.
Òòrùn bó ṣe dáa tó yàtọ̀ ní wà nú.
Òòrùn bó ti dáa tó yìí, aṣọ òní wà nínú.
Amósùpá joyè ayégún ayé tán.
Amósùpá joyè ayégún ayé tán.
Amósùpá joyè amọ́roro.
Amósùpá joyè amọ́roro. Ẹ jẹ́ kí gbogbo.
Ẹ jẹ́ ká fi ètò ilé ìka fi ṣe ìdágbére fún Murphy Àfọlábí, gbajúgbajà òṣèré tíátà ní tí gbogbo èèyàn ń gbádùn ẹ̀ káàkiri all over the world, nítorí pé wọ́n ní òkú ń sunkún òkú, àkàṣọ lérí ń sunkún ara wọn. Ní gbogbo ìgbà tàbí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ti ń ṣèdárò akọni tó filẹ̀ ṣaṣọbora, a gbọ́dọ̀ máa rí àmì dànsákì lára wọn. Ìdí nìyẹn tí a fi ń kí gbogbo ẹbí, gbogbo ọ̀rẹ́ àti gbogbo ojúlùmọ̀ pátápátá tó jẹ́ ti Murphy Àfọlábí àti gbogbo àwọn tó ń wo eré sinimá àgbéléwò eléyìí tó ń ṣe é jáde wípé ẹ kú ara fẹ́ra kù Murphy Àfọlábí tó jáde láyé. Àdúrà wa ni pé gbogbo àwa tó ṣẹ́kù lórílẹ̀ èèpẹ̀, kọ́lọ̀ ń jẹ́ ká pẹ́, kọ́lọ̀ ń jẹ́ ká máa wà dáadáa, kọ́lọ̀ ń kó dá wa sí, kọ́lọ̀ ń jẹ́ kó jẹ́ ká máa wà dáadáa, ká pẹ́ lórílẹ̀ èèpẹ̀. Ọjọ́ ń rebi àná, òòrùn ń rebi àtiwọ̀. Èèyàn ò lè rí Murphy Àfọlábí kó sọ pé bóyá òun ti rí àpẹẹrẹ pé aláìsàn tàbí aláàárẹ̀ ni. Èèyàn ò lè rí Murphy Àfọlábí kó wá sọ pé à ó ti hàn lójú rẹ̀ pé à ẹni tó bá ti rí i á ti mọ̀ pé kò ní pẹ́ kú láéláéláéláé, ojú rẹ̀ ò jọ irú èèyàn bẹ́ẹ̀. Murphy Àfọlábí jẹ́ gbajúgbajà òṣèré tíátà tí Ọlọ́run fún ní ẹ̀bùn eré orí ìtàgé. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó dẹ̀ lò 49 years ní òkè èèpẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀dẹ̀ gbádùn àwọn eré orí ìtàgé eléyìí tó ti ṣe lọ́pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀ yanturu, tí gbogbo èèyàn sì ń rò pé áá, Murphy Àfọlábí ó sọ pé ó máa yá báyìí. Ètò eléyìí a máa fi ṣe ìdárò Murphy Àfọlábí ni o.
Ìdárò Murphy Àfọlábí, gbajúgbajà òṣèré tíátà tí ó filẹ̀ ṣaṣọbora. Ẹ̀yin èèyàn, láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, àwa náà a ṣèdárò Murphy Àfọlábí o, nítorí pé akọni òṣìṣẹ́ takuntakun, gbajúgbajà tó mọ̀ nípa iṣẹ́ eré orí ìtàgé ní ṣíṣe, tọ́lọ́run sì tún gbà fún ó lo dáúlà níbi eré náà débi pé ìtàn ò lè gbàgbé Murphy Àfọlábí o. Ẹ wá jẹ́ ká béèrè pé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, tàbí kí n sọ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, tàbí ẹ jẹ́ kí n sọ pé àwa gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni nǹkan tá a fẹ́ ṣe tí wọ́n á fi máa rántí wa lẹ́yìn ìgbà tá a bá lọ tán? Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ nípa Murphy Àfọlábí. Oríṣiríṣi nǹkan òun làwọn èèyàn gbé jáde nípa Murphy Àfọlábí. Oríṣiríṣi àwọn awuyewuye tó jẹ́ àwọn awuyewuye dáadáa òun làwọn èèyàn tẹnumọ́ tí wọ́n tẹnubọ̀ nípa Murphy Àfọlábí. Murphy Àfọlábí ó fi ọmọ mẹ́ta sílé ayé lọ, ọkùnrin méjì, obìnrin kan. La ṣe máa ń sọ pé gbogbo ibikíbi tá a bá wà, gbogbo nǹkan kí nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe dáadáa, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe dáadáa, nítorí pé dáadáa ló pé, ìkà ò pé. Dáadáa nìkan òun ló pé, ìkà ò pé. Ẹni ẹrí ẹbí léèrè, bí èèyàn bá ṣe aburú, á bá ń bẹ̀; bí èèyàn bá ṣe dáadáa, á bá ń bẹ̀. Ṣùgbọ́n kò sí nǹkan tó dáa tó kéèyàn ó ṣe dáadáa ká lè bá a gba èrè dáadáa. Kò sí nǹkan tó dáa tó ká ṣe rere ká lè bá a gba ẹ̀san rere. Murphy Àfọlábí àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣeré orí ìtàgé, àtàwọn tó ń wo sinimá ẹ̀, àtàwọn tó súnmọ́, àtàwọn tó ń wò lọ́nà jíjìn, gbogbo wọn, nǹkan dáadáa òun ni wọ́n fi rántí Murphy Àfọlábí o. Ní gbogbo ọjọ́kọ́jọ́ tí ẹ̀yin náà bá wà, ṣé ẹ rí, ní gbogbo wákàtí tàbí àsìkò tàbí àkókò kí àkókò, ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò tàbí wákàtí, àbí ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀, àbí kí n sọ fún yín pé lóṣooṣù, àbí ẹ jẹ́ á sọ pé lọ́dọọdún, ní gbogbo àyíká àyè tẹ́ ẹ bá wà, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká ṣe dáadáa. Torí pé nígbà tí a bá re bí àgbáre fẹ́ntọ́lọ́mbá ló máa dàgbà, gbogbo wa náà kọ́ la máa dàgbà. Murphy Àfọlábí ò dàgbà púpọ̀, 49 years. Ó ti fi ikú ṣe àgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé mi tó jágbàlagbà. Ṣùgbọ́n àdúrà tá a máa gbà, àbádùà tá a máa ṣe náà ni pé gbogbo àwọn tó ṣẹ́kù nínú eré orí ìtàgé, àtàwa tó jẹ́ pé a kì í ṣeré orí ìtàgé tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, kọ́lọ́n kó dákun kó lọ́ra ẹ̀mí gbogbo wa. Àwọn tó ti kú, kọ́lọ́n bá wa dẹ̀lẹ̀ fún wọn, torí pé àdúrà tí a ní fún wọn òun náà ni pé kọ́lọ́n kó bá wa dẹ̀lẹ̀ fún wọn. Bó tiẹ̀ jẹ́ pé òkú ń sunkún òkú, àkàṣọ lérí wọ́n ń sunkún ara wọn. Tí a bá nípa rọ́tọ̀ra wa jẹ, ikú Murphy Àfọlábí ó dùn yàn díẹ̀, ó dùn yàn díẹ̀. Tá a bá dẹ̀ fi sọ pé ó dùn yàn díẹ̀ yẹn, kẹ́gbà pé ó ti dùn yẹn wọnú egungun nìyẹn. Ìtumọ̀ yẹn ni pé ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin, akọ̀ṣẹ́ ló ń ṣe. Kí lèèyàn fẹ́ sọ pé Murphy Àfọlábí ṣe fóun? Lóòótọ́ a lè rìn kórí ó má mì, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ ṣe tá à ní máa ṣe ra wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ wò ó, ṣé dáadáa tí onítọ̀hún ṣe pọ̀ ju rere lọ, ṣó pọ̀ ju aburú ẹ̀ lọ ni, àbí aburú ẹ̀ ló pọ̀ ju dáadáa rẹ̀ lọ? Ẹ jẹ́ á gbé sórí ìwọ̀n kájọ gbé yẹ̀ wò. Ẹ jẹ́ á dá dúró lápá bí. Mo sọ fún pé ètò talẹ́ yìí a máa dìídì dedicate fún Murphy Àfọlábí ni, kọ́lọ́n kó bá wa dẹ̀lẹ̀ fún un. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, Ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.